Amen. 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 A dúpẹ́ púpọ̀ ní ọwọ́ Ọlọ́run tó jẹ́ kó tún ṣeé ṣe fún wa láti ti bẹ̀rẹ̀ ìpàdé ọlọ́gbọ̀n ìṣọ́ òru àti ìpàdé àṣálẹ́ èyí tó bẹ̀rẹ̀ ní òru èní. A dúpẹ́ torí pé Ọlọ́run ni yóò bá wa rin ìrìn àjò ọlọ́gbọ̀n ọjọ́ ìṣọ́ òru náà pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. A bẹ̀rẹ̀ ìpàdé náà lórúkọ Olúwa, ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù, Ọlọ́run ìṣẹ̀dá ayé yìí àti ọ̀run, Ọlọ́run ayérayé, Ọlọ́run alágbára. A gbé yín ga fún òní. A dúpẹ́ lọ́wọ́ yín fún àánú yín. A dúpẹ́ lọ́wọ́ yín fún ààbò yín. A dúpẹ́ fún ọwọ́ agbára yín. A dúpẹ́ fún ọwọ́ ìyanu yín. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. A dúpẹ́ títóbi ẹ̀yin Ọlọ́run. A dúpẹ́ ọwọ́ ìyanu yín. A dúpẹ́ ọwọ́ ìfẹ́ yín. A dúpẹ́ odi iná. A dúpẹ́ odi ààbò. A dúpẹ́ ẹ ò kọ̀ wá sílẹ̀. A dúpẹ́ ẹ ò fi wá sílẹ̀. Búburú kankan ẹ ò jẹ́ kó ṣubú lù wá. Ẹ ò gba ààrùn láàyè láti yà nílé wa. Ẹ ń tọ́jú wa. Ẹ ń ṣàánú fún wa. Ẹ mú wa dúró. Ẹ ò jẹ́ ká yẹsẹ̀. Ẹ ò jẹ́ ká sátọ̀ Ọlọ́run mìíràn lẹ́yìn lọ. Ògo ló yẹ yín. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. A dúpẹ́ ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa, ibi tẹ́ ẹ bá ẹnì kọ̀ọ̀kan wa dé, àti ibi tẹ́yìn Ọlọ́run mú wa lọ. Torí ẹ ó mú wa dé ilẹ̀ ìlérí ayé wa. Ẹ ó sọ wá dẹni ìbùkún. Ẹ ó gbé ayé wa sókè. Ẹ ó gbé ayé wa ga. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. A dúpẹ́ ọwọ́ tẹ́ ẹ máa ń nà. A dúpẹ́ ọwọ́ tẹ́ ó tún nà. A dúpẹ́ àwọn ogun tẹ́ ó ṣẹ́, èyí tá a fojú rí, èyí tí a kò fojú rí. A dúpẹ́ pé àánú yóò bẹ̀rẹ̀. A dúpẹ́ pé àánú yóò bẹ̀rẹ̀ sí í fọhùn jáde nínú ayé wa, nínú ilé wa, lẹ́nu iṣẹ́ wa, lẹ́nu òwò wa. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. A dúpẹ́ pé ìwọ Ọlọ́run, ẹ ó fi títóbi agbára yín hàn. A dúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run, ẹ ó fọwọ́ ìyanu yín hàn. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn. A dúpẹ́ pé nínú ìpàdé olóṣù kan yìí, ẹ̀yin Ọlọ́run yóò jẹ́rìí ara yín. Ẹ̀yin Ọlọ́run yóò sọra yín di mímọ̀. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Torí pé Ọlọ́run yóò fi àánú ńlá, àánú tó tayọ bẹ ayé wa wò, bẹ iṣẹ́ wa wò, bẹ ilé wa wò, bẹ ẹbí wa wò, bẹ àwọn ọmọ wa wò, bẹ ọkọ wa wò, bẹ aya wa wò, bẹ̀ wá wò lójú oorun, lójú ayé àti lójú àlá. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa. A dúpẹ́ pé ẹ ó fi àánú bẹ ohun gbogbo tí a bá dáwọ́lé láti wákàtí ìṣẹ́jú yìí lọ wò ní orúkọ Jésù. Olúwa gba ọpẹ́ kó o sì gba ìyìn. A dúpẹ́ pé ilẹ̀kùn àánú yóò ṣí sílẹ̀ fún wa. A dúpẹ́ pé a ó rí oore ọ̀fẹ́ tó gbòòrò. A dúpẹ́ pé a ó rí oore ọ̀fẹ́ tó tóbi gbà ní orúkọ Jésù Kristi. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. A dúpẹ́ pé àánú yóò yí ayé wa ká. A dúpẹ́ pé àánú yóò yí ayé wa po. A dúpẹ́ pé níbi gbogbo àánú yóò farahàn. Àánú yóò fọhùn lórúkọ Jésù. Ẹ gba ọpẹ́ kẹ́ ẹ gba ìyìn wa. Ẹ gba ìyìn kẹ́ ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ pé ó gbé ayé wa sókè. A dúpẹ́ pé ayé wa kò ní lọ ilẹ̀ mọ́. A dúpẹ́ pé ẹ ó gbé ayé wa sókè. Ẹ ó gbé ọwọ́ wa sókè. Ẹ ó gbé wa sókè.
A ò ní dẹni ẹ̀yìn, bẹ́ẹ̀ la ò ní dẹni ilẹ̀ mọ́. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A dúpẹ́ wípé ọkàn wa yóò balẹ̀ ní ti ara àti tẹ̀mí lórúkọ Jésù. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ǹjẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa pátápátá, Olúwa dáríjì wá. Ẹ̀ṣẹ̀ tó lè dènà àánú, ẹ̀ṣẹ̀ tó lè dènà oore, ẹ̀ṣẹ̀ tó lè dènà ìbùkún, ẹ̀ṣẹ̀ tó lè má jẹ́ ká rójú rere ìwọ Ọlọ́run, ní orúkọ Jésù, Olúwa dáríjì. Jésù dáríjì gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ èyí tó lè tilẹ̀kùn àánú kó tún tilẹ̀kùn àánú padà ní orúkọ Jésù. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó lè ṣílẹ̀kùn ayé wa sílẹ̀ fún ọ̀tá láti fìyà jẹ wá. Olúwa dáríjì, Jésù dáríjì, Olùgbàlà dáríjì, Olùdáǹdè dáríjì, atófaratì bí òkè, atófaratì bí òkè, Ọlọ́run alágbára, oníṣẹ́ ìyanu, Jésù dáríjì, Olúwa dáríjì. Ẹ̀mí mímọ́ àpè ọ́ sọ̀kalẹ̀ sínú ìpàdé àdúrà yìí. Olúwa sọ̀kalẹ̀, Jésù sọ̀kalẹ̀ pẹ̀lú ọwọ́ agbára, sọ̀kalẹ̀ pẹ̀lú títóbi rẹ̀, sọ̀kalẹ̀ níbi tí ẹnì kọ̀ọ̀kan wá wà. Olúwa gbé wa wọ̀, Jésù gbé wa wọ̀, Ọlọ́run gbé wa wọ̀, Ẹ̀mí mímọ́ gbé wa wọ̀ pẹ̀lú agbára tó tóbi. Olúwa gbé wa wọ̀, Jésù gbé wa wọ̀, Ọlọ́run gbé wa wọ̀. Agbára tí ipa ayé kìí ká, agbára tí ipa ọ̀tá kìí ká, agbára tí ipa ẹlẹ́bọ lóògùn kìí ká, agbára tí ipa ọ̀tá ìdílé kìí ká, agbára tí ipa ewé àti egbò kìí ká, agbára tí ògèdè kìí ká, agbára tí àfọ̀ṣẹ kìí mú, agbára Ọlọ́run, Olúwa gbé wọ̀ wá, Jésù gbé wọ̀ wá, Ọlọ́run gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Jésù gbé wọ̀ wá, Ọlọ́run gbé wọ̀ wá. Agbára tó tó gbani, agbára tó tó yọni, agbára tí ń lani, agbára tí ń mú rírí jáde nínú àìrí, agbára tí kìí bàjẹ́, agbára tí kìí ní ẹtì nínú, agbára tí kò ní àṣetì, lórúkọ Jésù, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Agbára tó ń jò bí iná, agbára tí ayé ò lè fọ́kàn, agbára tó ràn bí òòrùn, agbára tí ọ̀tá àti òkùnkùn ò lè wò lójú, àní agbára Ọlọ́run alààyè, Olúwa gbé wọ̀ wá, Jésù gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Agbára àwámárìdí, agbára tí oṣó ilé kò lè rí díẹ̀, agbára tí ọ̀tá òde ò lè rí díẹ̀, agbára àwámárìdí, agbára tí àwọn wòlíì èké ò lè rí díẹ̀, agbára tí babaláwo aláàfáà ò lè rí díẹ̀, agbára àwámárìdí, agbára Ọlọ́run alààyè, Olúwa gbé wọ̀ wá, Jésù gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Agbára tí àṣàsí kì í mú, agbára tí èdì kì í mú, agbára tí àfọ̀ṣẹ kì í ràn, Olúwa gbé wọ̀ wá. Agbára tí a kì í gbẹ́bọ lé lórí, Olúwa gbé wọ̀ wá, Jésù gbé wọ̀ wá, Olùgbàlà gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Agbára Ọlọ́run alààyè tó dájú, agbára Ọlọ́run alààyè tó dúró gangan gan, agbára ńlá, agbára ńlá, agbára tó yè kooro, agbára Olódùmarè, Olúwa gbé wọ̀ wá, Jésù gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Jésù gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Agbára, agbára tí ń ṣẹ́gun ìjákulẹ̀, agbára tí ń ṣẹ́gun ìfàsẹ́yìn, agbára tí ń mú ìdádúró kúrò, agbára tí ń ṣẹ́gun àìní, agbára Ọlọ́run, Olúwa gbé wọ̀ wá. Ẹnì kọ̀ọ̀kan wa nù péjọpọ̀, Olúwa ró wa ní agbára, Olúwa gbé agbára wọ̀ wá, Jésù gbé agbára wọ̀ wá, Olúwa gbé agbára wọ̀ wá, Olúwa gbé agbára wọ̀ wá. Agbára tó ń lànà nínú aginjù ayé ènìyàn, agbára tó ń lànà fúnni, agbára tó ń lànà fúnni, agbára tó ń lànà, agbára tó ń lànà níbi tí ayé ti dí ọ̀nà, níbi tọ́ta ti dí ọ̀nà, níbi tí òkùnkùn ti dí ọ̀nà, agbára tó ń lànà níbi tí ọ̀nà ò sí, Olúwa gbé wọ̀ wá, Olúwa Gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Agbára tó ń lànà, tó ń la ọ̀nà, tó ń la ọ̀nà fún àwọn àyànfẹ́, agbára tí yóò lànà fún wa lẹ́yọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, Olúwa gbé wọ̀ wá. Agbára Ọlọ́run, ó máa ń lànà, ó máa ń lànà. Agbára Ọlọ́run tó máa ń lànà níbi tí ọ̀nà ti dí, agbára tó ń lànà níbi tí kò sọ́nà mọ́, agbára tó ń lànà níbi tó ti pin, agbára tó ń lànà níbi tó ti dojúrú, agbára Ọlọ́run tó máa ń lànà níbi tí ò sọnà, Olúwa gbé wọ̀ wá. Jésù gbé wọ̀ wá. Ọlọ́run gbé wọ̀ wá. Ẹ̀mí mọ́ gbé wọ̀ wá. Agbára Ọlọ́run, mo fẹ́ kó àfi ọ́ sójú iṣẹ́ lóru yìí. Agbára Ọlọ́run, àfi ọ́ sójú ìjà lóru yìí. Agbára Ọlọ́run, a fẹ́ kó o bẹ̀rẹ̀ iṣẹ́. Agbára tó máa ń lànà níbi táyé ti ronipin, níbi tọ́nà ti dí, níbi tó ti parí, níbi táláròpin ti ń sọ̀rọ̀. Agbára tó ń lànà, agbára tí ń jọni lójú, agbára tí ń yani lẹ́nu. Ah, Olúwa gbé wọ̀ wá. Agbára tí ń fòpin sí ẹkún ẹni, agbára tí ń nu omijé ẹni nù, agbára tí yóò nu omijé wa nù pátápátá, omijé ojú, omijé ọkàn. Agbára yìí, Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Agbára tí ń dá bí padà sí ibi tí ibi ti jáde wá, agbára tí ń dá àṣàsí padà, agbára tí ń dógun padà, agbára tí ń dógun dúró, agbára tí ń fogun jóná, agbára tí ń màmọ̀ ọ̀tá jẹ́, agbára tí ń pèrò ọ̀tá run. Agbára Ọlọ́run, Olúwa gbé wọ̀ wá. Jésù gbé wọ̀ wá. Ó bí a ti bẹ̀rẹ̀ ìpàdé yìí, ẹ̀yin èèyàn wọ̀nyí, látòru òní lọ, ó ra àánú gbà lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ilẹ̀kùn àánú máa ṣí fẹ̀yìn èèyàn wọ̀nyí. Ohun t'Olúwa ní ká ṣe nìyí fún odidi oṣù kan yìí. Ó ní ká béèrè fáànú ni. Ẹ̀yin obìnrin tó wà ní ìpéjọpọ̀, lórúkọ Jésù, ẹ ó rí àánú gbà. Lórúkọ Jésù Kristi, ẹ ó rí àánú gbà. Gbogbo ẹ̀yin obìnrin pátápátá tó wà nínú ìpàdé yìí, tó wà lórí ìpàdé yìí, lórúkọ Jésù, ẹ ó ra àánú gbà. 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 Ó ra àánú gbà. Ó ra àánú gbà. Ẹ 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 ó ra àánú gbà. Lórúkọ Jésù, àánú ó yá fọ̀n fún àwọn obìnrin yìí. Ẹ̀yin obìnrin ìpéjọpọ̀ yìí, káàánú kó fọ̀n fún yín. Àánú fọ̀n fún wọn. Àánú fọ̀n fún wọn. Àánú fọ̀n fún wọn. Jésù, jẹ́ káàánú ó fọ̀n fún wọn. Àánú jáde sí ayé wọn. Àánú wá wọn rí. Àánú wá wọn kàn. Ẹ̀yin obìnrin tẹ́ wà ní ìpéjọpọ̀ yìí, ẹ ó ra àánú Ọlọ́run. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà ní ìpéjọpọ̀ yìí, lórúkọ Jésù, àánú Ọlọ́run, odò àánú kó sàn kan ayé yín. Odò àánú kó sàn kan ilé yín. Ẹ ó ra àánú gbà. Gbogbo ọkùnrin tó wà ní ìpéjọpọ̀ yìí, orísun àánú ó yá máa sun fún wọn. Ó ra àánú gbà bí ọkùnrin, ó máa ra àánú gbà bí Olúwa ti wí nìyẹn. Ó ra àánú gbà bí Ọlọ́run ti sọ nìyẹn. Ẹ ó ra àánú gbà. Ẹ̀yin ọmọ wa, lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, ní ti Ẹ̀mí Mímọ́, gbogbo yín pátá, ẹ ó ra àánú gbà. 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 Genesis 2 verse 18. Olúwa Ọlọ́run sì wí pé kò dára. Genesis 2:18. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kí ó máa nìkan máa gbé. Èmi ó sì yan olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Mo gbàdúrà, gbogbo ẹni tó ń wá ọkọ tàbí aya, olùrànlọ́wọ́ ayé yín, lórúkọ Jésù, k'Olúwa kó yàn án fún yín. Mo gbàdúrà, olùrànlọ́wọ́ àyànmọ́ yín, Olúwa yóò yàn fún yín. Mo gbàdúrà, olùrànlọ́wọ́ ìmúṣẹ ìlérí àti ògo ayé yín, Olúwa yóò yàn tì yín. Ó ní kò dáa kí ọkùnrin náà kó máa nìkan gbé. Èmi ó yan olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún. A yan Éfà fún Ádámù bí olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀. Ẹ gbọ́ lónìí, gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fún ọkọ tàbí aya, mo gbàdúrà, ó ra àánú gbà. Olùrànlọ́wọ́ àyànmọ́ ẹ, olùrànlọ́wọ́ ìrìn àjò ẹ, alábàárìn síbi ògo, aya rere, ọkọ rere, lórúkọ Jésù, láàrin ìpàdé ọlọ́gbọ̀n ọjọ́ yìí, ó kọ́run kó pèsè ẹ̀ fún ẹ. Ó ra àánú gbà, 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 ó ra àánú gbà. Fún ẹni tó ń wojú Ọlọ́run fún ọkọ tàbí aya, ilẹ̀kùn àánú ṣí fún ayé wọn ní orúkọ Jésù. Ilẹ̀kùn àánú yóò ṣí fún ayé yín nínú ìpàdé tó bẹ̀rẹ̀ lónìí. Ilẹ̀kùn àánú ṣí fún ayé wọn lórúkọ Jésù, ṣí fún ayé wọn. Ilẹ̀kùn àánú ṣí fún ayé wọn. Ó ra àánú gbà fún gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fún ọmọ. Ah, Ọlọ́run o, Ọlọ́run ayérayé o, Ọlọ́run májẹ̀mú o, Ọlọ́run tó ní ayé àti ọ̀run o, Ọlọ́run tó ní ẹ̀mí wa, Ọlọ́run tó dá àgọ́ ara wa, àánú làwọn ènìyàn wọ̀nyí nílò. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fún ọmọ, Olúwa ṣàánú fún wọn. Jésù ṣàánú fún wọn. Olúwa ṣàánú fún wọn. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fún ọmọ, Olúwa ṣàánú fún wọn. Olúwa fún wọn lọ́mọ. Jésù fún wọn lọ́mọ. Olúwa fún wọn lọ́mọ. Olúwa fún wọn lọ́mọ. Ìwọ ló fún, o ṣàánú fún Hánà ní Ṣílò, o fún Hánà ní ọmọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó ń wojú Ọlọ́run fún ọmọ, mo gbàdúrà, ó ra àánú Ọlọ́run gbà. Olúwa ṣí wọn nínú. Olúwa fún wọn lọ́mọ. Olúwa ṣí wọn nínú. Olúwa fún wọn lọ́mọ. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fún ọmọ, Olúwa yóò ṣí yín nínú. Olúwa yóò fún yín lọ́mọ. Olúwa ṣí wọn nínú. Olúwa fún wọn lọ́mọ. Olúwa ṣí wọn nínú. Olúwa fún wọn lọ́mọ. Ọlẹ̀ ayọ̀ sọ jáde nínú wọn. Ọlẹ̀ ayọ̀ sọ jáde nínú wọn. Tá a bá rò nǹkan tí ayé gbé sí àgọ́ ara rẹ̀, tá a bá rò nǹkan tí ọ̀tá gbé sí àgọ́ ara rẹ̀, tá a bá rò nǹkan tí òkùnkùn gbé sí àgọ́ ara rẹ̀, èyí tó ń tako ọlẹ̀ ayọ̀, èyí tí òjọ́lẹ̀ ayọ̀ ó sọ jáde, gbogbo ohun tí ayé gbé sínú àgọ́ ara rẹ̀, iná Olúwa gbé jáde. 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 Gbogbo ohun tí ayé fi pamọ́ sí àgọ́ ara rẹ̀, ọ̀rọ̀ òdì lásọ sí ẹ wípé ọlẹ̀ ayọ̀ ò ní sọ nínú rẹ̀. Gbogbo agbára kágbára wo ni èyí tó lè ṣiṣẹ́ ìdíwọ́ ìdènà, èyí tó lè má jẹ́ kí ọlẹ̀ ayọ̀ ó sọ nínú ẹ̀, ẹ̀yin agbára yìí, ẹ máa gbiná sọnù. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fún ọmọ, lórúkọ Jésù, ẹ ó ra àánú gbà, ẹ ó ra àánú gbà. Olúwa ṣàánú fáwọn èèyàn wọ̀nyí. Gbogbo ẹni tó wà nínú ìpéjọpọ̀ yìí, lórúkọ Jésù, lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan yín, ẹ ó ra àánú gbà. Ní gbogbo ibi tẹ́ ẹ bá dojúkọ, ní gbogbo ibi tẹ́ ẹ bá rìn sí, láti wákàtí ìṣẹ́jú yìí lọ, àánú kó wá ayé yín rí, àánú kó wá ayé yín kàn, àánú kó sọ̀rọ̀ fún yín, àánú kó gbé yín síwájú, àánú kó yanjú ìṣòro yín, àánú kó nu omijé yín nù, àánú kó fòpin sí ìdààmú yín, àánú kó dé làálàá yín ládé, àánú kó lànà àbáyọ, àánú kó fọ̀nà hàn yín, àánú kó ṣílẹ̀kùn fún yín, àánú kó sọ̀rọ̀ yín dayọ̀. Gbogbo ọkàn tó wà nínú ìpéjọpọ̀ yìí, gbogbo ọkàn tí yóò wo ìpàdé yìí, mo gbàdúrà lórúkọ Jésù, ẹ lọ bá àánú pàdé níwájú ènìyàn gbogbo èyí tẹ́ ẹ lè bá pàdé ní òní yìí àti nínú ìpàdé àdúrà ọlọ́gbọ̀njọ́ yìí. Lórúkọ Jésù, ẹ máa ra àánú gbà, ẹ lọ ra àánú gbà, ẹ lọ ra àánú gbà.
Ayé rò pó ti tán ni, kò tí ì tán. Táànú bá ti dé, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti rò pó ti tán fún ayé yín, mo pa á láṣẹ lórúkọ Olúwa wípé àánú gbé ayé yín sókè, àánú bẹ ayé yín wò, àánú gbé ayé yín jáde. Gbogbo ẹni tá a ti rò pin, gbogbo ẹni tá a rò pé kò lè jẹ́ èèyàn, gbogbo ẹni tá a rò pé kò lè ṣe rere mọ́, mo rán àánú sí ọ lóru yìí. Ó yá, lọ rán àánú gbà, lọ rán àánú gbà, lọ rán àánú gbà, lọ rán àánú gbà. Dáfídì wípé ẹ má gbé àpótí ẹ̀rí wọ ilé ìlú Dáfídì mọ́, ẹ gbé lọ síbi tí Obedi-Édómù wà. Wọ́n gbé àpótí ẹ̀rí tọ̀ Obedi-Édómù lọ. Nígbà tí àpótí ẹ̀rí tí yóò dé ọ̀dọ̀ Obedi-Édómù, àpótí ẹ̀rí tó lu Úsà pa, igbódilé, àkìtàn dọjà, ìgbẹ́dìgboro. Àpótí ẹ̀rí ó dàpọ̀ mọ́ àánú nílé Obedi-Édómù. Ayé Obedi-Édómù yí padà, ìtàn ayé rẹ̀ àtúnkọ́. Ẹgbọ́n, ta ló ń gbé lẹ́yìn odi àti ní aṣálẹ̀ ilẹ̀ nínú ìpéjọpọ̀ ẹ̀? Ta ló wà nínú rọ́jú jẹ tàbí rọ́jú mu? Ta ló wà nínú ayọ̀ ọkàn àti àìnífọ̀kànbalẹ̀? Mo gbàdúrà lórúkọ Jésù, àánú ló gbé ayé Obedi-Édómù síta. Mo gbàdúrà lórúkọ Jésù, àánú tí yóò fi ẹ́ hàn fún gbogbo àgbáyé láti rí lórúkọ Jésù, ó máa rà àánú náà gbà. Lórúkọ Jésù, ó rà àánú gbà. Á odidi ọba Dáfídì, ó bẹ̀rù àpótí ẹ̀rí, ó ro ayé Obedi-Édómù pin, kò rò pé Obedi-Édómù lè jẹ́ èèyàn láyé. Ikú ló rò ro Obedi-Édómù. Nígbà tí àpótí ẹ̀rí ń lu Úsà pa, àgbéká Obedi-Édómù mọ́lẹ̀, ayé rẹ̀ fọ̀hún jáde. Ẹ gbọ́ lónìí, gbogbo ẹnikẹ́ni tí ayé rẹ̀ wà nínú ìdákẹ́rọ́rọ́ ayé, gbogbo ẹnikẹ́ni tí ayé rẹ̀ wà ní ìdákẹ́rọ́rọ́ òkùnkùn, gbogbo ẹni tí ìjákulẹ̀ tá a ti kọ̀wé ẹ̀ lé lọ́wọ́ nínú àjọ òkùnkùn ìdílé wa, ẹ gbọ́ lónìí ni, kò gbọ́dọ̀ di ọ̀la. Bí àánú bá lè wá ayé Obedi-Édómù rí sí gbangba, tó sì gbé ayé rẹ̀ jáde gbangba, ẹ gbọ́ ẹ̀yin èèyàn wọ̀nyí, àfààní wà wọ́n náà rí, àánú tí ó gbé ayé rẹ̀ jáde sí gbangba, àánú tí ó sọ ẹ̀gàn rẹ̀ di ògo, àánú tí ó gbé ayé rẹ̀ ga, àánú tí ó fi ayé rẹ̀ hàn, àánú tí gbogbo ayé yóò gbọ́ nípa rẹ̀ tí wọ́n kó kìkì ògo Ọlọ́run. Mo gbàdúrà, ó ra àánú náà gbà. Olúwa ṣàánú fún wa, Jésù ṣàánú fún wa, Olúwa ṣàánú, Jésù ṣàánú, Olúwa ṣàánú. Ẹnì kọ̀ọ̀kan nù péjọpọ̀, ọ̀tá ìdílé ti rò pẹ́yìn ò lè rọ́wọ́ yọ, òkùnkùn ìdílé ti ròyìn pin pé ò lè jẹ́ èèyàn. Gbogbo ẹni tọ́ta ìdílé ti rò pin, tí wọ́n ti rò pé kò lè jẹ́ èèyàn, àánú mo béèrè fún, àánú tí ó fi ẹ́ hàn, àánú tí ó gbé ẹ jáde, àánú tí ó fògo Ọlọ́run. Ó yá, lọ́ọ̀rí gbà, lọ́ọ̀rí gbà, lọ́ọ̀rí gbà, ó rí gbà, ó rí gbà. Ìdáwọ́lé wo ló ń dáwọ́lé? Ẹ̀yin tẹ̀ wá nínú ìpéjọpọ̀ tẹ̀ ń dáwọ́lé nǹkan tí ò yọrí sí rere, wọ́n ń di gbogbo kànga tí Ísáàkì tó bá gbẹ́ pa. Ísáàkì mọ̀ gbẹ́ kànga ndérí ó bó ti ó kan lágbálúgbú omi, wọn ò lè dí kànga yìí mọ́. Ẹ gbọ́ lónìí, àánú tí ó mú ayé yín kan lágbálúgbú omi, àánú ayérayé, àánú tó tóbi, àánú tó gbòòrò, àánú tí ń gbé nígà, àánú tọ́ta ò lè pẹ̀gàn mọ́, àánú tó mọ̀ta foríbalẹ̀. Ó ra àánú náà gbà, ó ra àánú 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 gbà, lọ́ọ̀rí gbà, lọ́ọ̀rí gbà, lọ́ọ̀rí gbà. Nínú aginjù tó wà, ó ra àánú gbà. Nínú pàlàpàlà ayé tó wà, ó ra àánú gbà. Níbi táyé dá ẹ dúró sí, ó ra àánú gbà. Níbi tí wọ́n pa ẹ́ tì sí, ó ra àánú gbà. Níbi tí wọ́n ti kọ̀wé ìjákulẹ̀ fún ẹ, ó ra àánú gbà. Níbi tán ti rò ẹ́ pin, ó ra àánú gbà. Níbi tán ti ló ti parí, ó ra àánú gbà. Níbi tán ti sọ̀rọ̀ ẹ̀gàn sí ẹ, ó ra àánú gbà. Gbogbo ọkàn tó wà nínú ìpéjọpọ̀ yìí, mo béèrè àánú fún yín, gbogbo yín pátápátá lórúkọ Jésù. Àánú yóò yanjú ìṣòro yín.
Àánú tí ń yanjú ìṣòro ayé ẹni, ó rí gbà. Àánú tí ń mú ẹ̀gàn ayé ẹni kúrò, ó rí gbà. Àánú tí ń mú ẹ̀gàn ayé ẹni tán, ó rí gbà. Àánú ni, wàá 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 rí gbà. Kò sí àṣetì kankan ní ọ̀dọ̀ Ọlọ́run. Luke 1:37, ó ní nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Ọlọ́run alára rọ̀yí rọ̀yí, ọba tí ń rọ àrà tuntun ní ìgbà gbogbo, mo pè ọ́ sọ̀kalẹ̀. Àánú ni ó péye. Olúwa fẹ́ ṣàánú fún wa. Gbogbo ọkàn tó ń wò mí gbogbo àgbáyé, lórúkọ Jésù, ẹ lọ bá àánú pàdé ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní ti Ẹ̀mí Mímọ́. Gbogbo yín pátápátá, àánú yóò fọ̀hún fún yín lẹ́nu iṣẹ́ yẹn tí ọ̀gá yẹn ti ń ní ẹ lára, lẹ́nu iṣẹ́ yẹn tí ọ̀gá yẹn ti ń pọ́n ẹ lójú. Àánú ni o, ó ra àánú gbà. Àánú tí ó fi òpin sí ìnínilára, àánú tí ó fòpin sí ìnínilára lẹ́nu iṣẹ́, ó rí gbà. Gbogbo ìdílé tí ò rójú, àánú lẹ nílò. Ẹ ó ra àánú Ọlọ́run gbà. Olúwa ṣàánú fún wa. Jésù ṣàánú fún wa. Gbogbo ọkàn tó ń wò mí gbogbo àgbáyé, àánú kò darapọ̀ mọ́ yín lórúkọ Bàbá. Àánú yóò darapọ̀ mọ́ lórúkọ Ọmọ. Àánú yóò darapọ̀ mọ́ ilé rẹ. Àánú yóò darapọ̀ mọ́ ẹ̀yin ọmọ wa, ọmọ rẹ, ọmọ mi. Àánú darapọ̀ mọ́ ayé wọn. Àwọn ọmọ wa dọwọ́ rẹ, a gbé wọn wá síwájú ìwọ Ọlọ́run lóru yìí. Àánú Ọlọ́run ò darapọ̀ mọ́ ìrìn àjò àwọn ọmọ wa, darapọ̀ mọ́ ayé wọn, darapọ̀ mọ́ iṣẹ́ wọn, darapọ̀ mọ́ ẹ̀kọ́ wọn. Gbogbo ọmọ wa pátápátá, ẹ lọ ra àánú gbà. Àánú ní mọ́mọ ẹni tayọ. Mo gbàdúrà, ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ ó ra àánú gbà, tẹ́ ó fi tayọ, tẹ́ ó fi jù wá lọ, tẹ́ ó fi ṣe rere. Ẹ ó ra àánú gbà, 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 ẹ ó ra àánú gbà. Gbogbo ọkàn tó wà nínú péjọpọ̀, ilẹ̀kùn àánú ò ní tì mọ́ yín lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú kò ní tì mọ́ yín. Mo gbàdúrà, àánú kò ṣílẹ̀kùn fún yín. Ilẹ̀kùn ìṣerere, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ọrọ̀, àánú kò ṣílẹ̀kùn ẹ̀ fún yín. Ilẹ̀kùn oríire, ilẹ̀kùn àṣejèrè, àánú kò ṣílẹ̀kùn ẹ̀ fún yín. Ilẹ̀kùn aya rere, ọkọ rere, iṣẹ́ rere, ìwé ìgbélú, àánú kò ṣílẹ̀kùn fún yín. Mo gbàdúrà lébi tó ti ń pòòyì yẹn, àánú kò fọ̀nà hàn. Ibi tó ti ń pòòyì lójú kan ní ìkóríta tí kò yí ẹ yẹn, àánú Ọlọ́run kó lànà àbáyọ. Gbogbo ẹni tó wà ní ìkóríta kò yé mi mọ́, àánú kó lànà fún wọn. Àánú lànà, àánú lànà, àánú lànà. Olúwa jẹ́ káàánú ó lànà fún ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àánú kó lànà fún wa. Mo gbàdúrà fún ẹ, ó ra àánú Ọlọ́run gbà lórúkọ Bàbá, ó ra àánú Ọlọ́run gbà lórúkọ Ọmọ, ó ra àánú Ọlọ́run gbà lórúkọ Ọlọ́run Ẹ̀mí Mọ́, ó ra àánú Ọlọ́run gbà. Ojú ò ní tì ẹ́, ò ní gbèrè tìjú, ò ní jìyà mọ́, ò ní mòṣì mọ́, ara ò ní ní ẹ mọ́, ọkọ̀ ayé rẹ̀ ò ní lọ ẹ̀yìn mọ́. Ó yá, bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú lórúkọ Olúwa, máa tẹ̀síwájú lórúkọ Jésù. Ó gbà lẹ́tà ayọ̀ lórúkọ Jésù, ó ṣe rere. Òjò àánú yóò rọ̀ lé ẹ lórí. Mo gbàdúrà, oníṣẹ́ ayọ̀ yóò jẹ́ fún ẹ. Mo gbàdúrà látọ̀run wá, káàánú ó fọhùn sáyé ẹ. Ọ̀run kó fọhùn àánú, ọ̀run kó lànà àánú, ọ̀run kó ṣètò àánú, ọ̀run kó ṣàánú fún ẹ, ọ̀run kó gbà àánú lé ẹ lọ́wọ́. Àwọn áńgẹ́lì tó ń kọrin fọn rere àánú lórúkọ Jésù, kí wọ́n wọlé rẹ wá. Áńgẹ́lì aláàánú ò wá ayé wa kàn. Áńgẹ́lì aláàánú ò wá ayé wa rí. Mo gbàdúrà, àánú tí ń nomijé ọkàn, àánú tí ń nomijé ojú, mo gbàdúrà, àánú yìí ó rí gbà, ó rí gbà, ó rí gbà, ó rí gbà.
Àánú tó máa ń pa ẹnu ẹlẹ́gàn mọ́, tẹ́lẹ́gàn kì í fi lẹ́nu ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé ẹni mọ́. Ó rí irú àánú bẹ́ẹ̀ gbà, ọkàn rẹ yóò sì balẹ̀, ó sì ṣe rere. Òní ní ọjọ́ kìíní ìpàdé àdúrà yìí. Láti ìṣẹ́jú yìí lọ, káàánú bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ fún ayé wa. Láti ìṣẹ́jú yìí lọ, káàánú kó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ fún ilé wa. Láti ìṣẹ́jú yìí lọ, káàánú Ọlọ́run alààyè kó bẹ̀rẹ̀ sí í farahàn. Adúpẹ́ pé o ti gbọ́, ògo ní forúkọ rẹ̀. Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Aleluya méje sí Ọlọ́run yá o. Aleluya, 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 aleluya. Ògo, ògo, ògo fẹ́lẹ́dùmarè.